Màámi, màámi, àwọn èèyàn mi,
Èèyàn tiwa ẹlẹ́nu pa.
Àwọn tó wà lẹ́kọ̀ọ́ ní sùn, Indomie tàbí kerosene ṣe ní wọn ò ní sùn.
Gbogbo yín ni mò ń kí. Àbí Green, Clara Ayílára,
Mọ́mì, mọ́mì, à ń gbádùn ni, à ń gbádùn iṣẹ́ yìí.
Monsurat Gbogbo yín ni mò ń kí, gbogbo ẹ̀yin tá a jọ ṣètò.
Break Leg table lónìí. Kí ló
Amẹ́bọ́lọ́pàs, Ugo Ugo.
Mọ́mì, òótọ́ ọ̀rọ̀ la sọ. Èwo ní kéèyàn wá sórí social media kó wá máa pretend fún wa?
Ẹ̀yin Tewé Nation, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́.
Ayé ò ní rí ọmú o.
Àmín, àmín, àmín.
Àjọlẹ̀pọ̀ ni.
Ò ní bẹ̀rù àrùká lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Àmín náà.
A sọ fún Lizzy kò gbà kó tó dàkókò yìí.
Hey,
Àwí ìgbọ́ àfọ̀gbà.
Tó bá rántí, mo jí ọlágo 3 òru ó kù díẹ̀ lọ́jọ́ kan.
Àwọn ìyá wa ti pè wọlé, mo jùrù fún yín o.
Mo ní àlá tí mo láì ní agbára.
Agbọ́n má bí wọ́n Ìrèmídé.
Bẹ́ẹ̀ni.
Tó bá rántí, tó rántí,
Mo rántí, mo rántí,
Ẹ ṣé, àdúpẹ́.
mo jí ọlọ́jọ́ náà.
Mo rántí, mo rántí, mo rántí.
Ó ní kò jẹ́ lè sọ láì fún wọn. Mọ́mì ṣe bó ẹrí wọn pọ́n bú mi ní ìsọ̀rọ̀. Ah, mo wọ́ ẹni tí mo lè pè pé kí n sọ fún Lizzy, ìparun rẹ̀ dé tán.
Tèmítọ́pẹ́ Balikis Òkè.
Ìparun dé bá Lizzy, ìka tí ń ka Lizzy.
Thanks for joining.
Lizzy níkà púpọ̀. Ọlọ́run fi hàn wípé ìkà yẹn ó ti ń ka Lizzy.
Fúnmi ọmọ aláyọ̀.
Tó bá jẹ́ ka Lizzy, ṣé Lizzy lè dúró?
Tọ́lọ́run bá ń ṣe àmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró?
Ẹni tó bá mọ̀ tó wà lórí ètò, ó sọ fún Lizzy wípé tí ò bá lọ dákẹ́, kó tọrọ dáríjì lọ́wọ́ gbogbo abiyamọ ayé, orí èwe ń bínú sí i. Àlùjọ,
Má.
Ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Màámi, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Orí èwe, orí àwọn èwe.
Ó máa ṣe àdàbí fún yín mà.
Ọlọ́run májẹ̀mú ní kí n sọ fún wípé orí àwọn èwe ń bínú. Àwọn abiyamọ ọ̀run, àwọn tí ń pọnmọ tí kì í jẹ́ kọ́mọ ó jábọ́.
Ọpẹ́ Olúwa ní tèmi.
Àwọn tí ń pín ọmọ fún aláìsí ẹ̀yẹ, ìṣẹ̀dá wọn dìde lájùlé ọ̀run, wọ́n sì ń bínú, wọ́n sì ń bínú. Wọ́n bínú fún Lizzy ọmọ ìjọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Elédùmarè.
Lizzy, gbọ́ ò.
Má bínú sí mi, Ọlọ́run.
Ọ̀run ló rán wa sí ọ. Tó bá wù ọ́ kó gbọ́, tó bá wù ọ́ kó gbà, ṣùgbọ́n lọ rántí Nebudẹ́sẹ́kárì nínú Bíbélì. Ó ṣe ìgbéraga, lọ rántí ìgbẹ̀yìn rẹ̀.
Ó padà bẹ̀rọ̀ kò jẹun.
Tí Lizzy ò bá jáwọ́, ìgbẹ̀yìn rẹ̀ á burú jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí, mo notice kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, gbogbo ènìyàn kan ló lè kórìíra ẹ̀jẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo rí wípé gbogbo àgbáyé, tá a bá ní ká pín wọn sí márùn-ún, ìdá sí mẹ́rin àtàbọ̀ kórìíra Lizzy.
Ìdí àtọmọṣọlá pé Adélẹ́yẹ.
Mi ò mọ̀ rí síbì kankan, ṣùgbọ́n mo béèrè wò nínú àdúrà wípé kí ló dé tí ènìyàn fi lè kórìíra ènìyàn tó yìí?
Àwọn èèyàn kórìíra ẹ̀ gan. Àwọn èèyàn kórìíra ẹ̀.
Ọ̀run ní kí n sọ fún wípé ìkákàá Ọlọ́run ọba májẹ̀mú gbọ́. Àlùjọ,
Má.
Ṣé kí n mọ̀ sọ̀rọ̀ lọ?
Ẹ sọ̀rọ̀.
Màámi, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Àwọn èèyàn ń gbọ́ yín.
Ọlọ́run májẹ̀mú sọ wípé ìka ń ka Lizzy.
Fáṣídà Olúbùnmi.
Òjìji àtijọ́ dìde, òjìji àtijọ́ ó dìde.
Èmi kò tí ì réyàn tó ń kórìíra tó yẹn rí láyé mi.
Tí òjìji àtijọ́ bá dìde,
Àlùjọ ń ka comment, ó ti rẹ́rìn.
ènìyàn á bẹ̀rẹ̀ sí í ṣìṣe. Ní ìgbẹ̀yìn rẹ̀, ẹ̀san á dé. Nísìnyí, mo mọ̀ pé ó wà lórí ètò, gbọ́ ohun tí Ọlọ́run sọ.
Ó wà níbí.
Ìparun rẹ̀ dé tán o, padà sẹ́yìn o.
Ó wà òun náà wo
Kò tí ì pẹ́ jù, Ọlọ́run fẹ́ràn rẹ̀.
Padà sẹ́yìn, Lizzy. Lizzy ọmọ Anjorin, padà sẹ́yìn.
Àbó ti padà.
Lizzy ọmọ Anjorin, padà sẹ́yìn. Tó o bá padà sẹ́yìn, tó o ṣe bí agbéraga níwájú Ọlọ́run, tó o sọ ara rẹ di agbéraga, ìparun rẹ sún létílé o.
Ọlọ́run ti ṣí ọkàn ẹ̀ ní. Agbéraga ẹ̀dá ló sílẹ̀.
Àfọ̀tẹ́ òun eléyìí o. Mo sáré lọ mú nínú wardrobe, mo sáré lọ mú nínú kọ́ńbọ́ọ̀dù. Ẹ jẹ́ ń jẹ́ kí n fọ́ sílé, kí n fògógóró lé, kí n tó ṣépè yìí kò ran ilé tó ń bẹ́lẹ̀. Tó bá wù ọ́ ṣépè fún mi, ọ̀run ló rán mi níṣẹ́, ìlú ìrọ̀bí. Ọlọ́run májẹ̀mú ló ní kí n sọ. Iṣẹ́ ibi tí Lizzy ti ṣe láti ọjọ́ pípẹ́, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó dìde. Òun ni Lizzy fi ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná.
Kò yé mi, èmi gan máa ń rò pé báwo lèèyàn ṣe máa báyé ara ẹ̀ jẹ́ tí ò ní mọ̀ páyé òun bàjẹ́.
Lizzy ṣe wọ́nranwọ̀nran bí òbúkọ tó fẹ́ rí obìnrin. Ṣùgbọ́n ìbá dáa, ìbá lẹ́wà ní àṣálẹ́ tí Lizzy máa sọ̀rọ̀ kó padà sí orí òkè tó ju orí òkè lọ.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ máa, ó máa ṣẹ́ ìpè fún yín o.
Ẹ̀dùn míì.
Okay.
Ṣùgbọ́n ẹ lọ kọ́ ní gbogbo àgbáyé, ìparun tí ò ní iṣẹ́, oh God, ìparun tí ò ní àtúnṣe ń bọ̀ wá. Ṣé ẹ rí, tẹ́ bá wo Ìyá Kẹfẹ́, Ìyá Kẹfẹ́ ti dàbí áńgẹ́lì apanirun tó ń ti Lizzy lẹ́yìn.
Aha. Àti pé gbogbo ẹ̀ láti
Gbé tó sì dàbí áńgẹ́lì apanirun.
Áńgẹ́lì apanirun.
Ọlọ́run yàn wọ́n tì ní.
Ó fẹ́ èdè pèsè ẹ̀wọ̀n. Ó fẹ́ èdè ìkórìtà kò yé mi mọ́. Ọba májẹ̀mú ló ní kí n sọ wípé ó fẹ́ àwọn méjèèjì yẹn.
Gbé pósí kàn fi ń pawó, ó kàn fi ń gba monetization tiẹ̀.
Nítorí wípé Gbé pósí fẹ́ gbẹ̀san lára rẹ̀, ṣùgbọ́n kò mọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, kí gbé pósí jáde kó ṣe ṣáàtì lọ́la, ó dẹ̀ gbé Bíbélì wípé òun ẹ̀san kọ́ ló fẹ́ gbà.
Allahu Akbar.
Àlùjọ.
Mà.
Ọ̀rọ̀ orí òkè mímọ́ ló ń jáde. Gbé pósí.
Gbogbo wọn yẹn wá gbẹ̀san ní sẹ́.
Tó bá ní ó fẹ́ gbẹ̀san lára Lizzy ló fẹ́ ti Lizzy, ṣùgbọ́n Lizzy ò mọ̀.
Ó tán.
Tó bá débi ìparun tán, á padà lẹ́yìn rẹ̀.
Ìyá Kẹsẹ̀tì àtàwọn tó ń ṣiṣẹ́ fún un pátápátá.
Mi ò ní kú, ò ní kú, á rí èrè. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, àlùjọ kò ní tí ọwọ́ ẹnìkan kan bọ́.
Ẹ̀san náà wá gbà lára
Àmín.
Tó o bá wo wájú, wàá rí Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dúró tì ọ́ bí akọni ẹlẹ́rù.
Àmín.
Ọlọ́run á dúró tì ọ́ bí ẹni tí Ọlọ́run dúró tì tí kì í dójú tì.
Àmín.
Mo pa á láṣẹ ní alẹ́ yìí, ààbò tó tayọ tí agbára ẹnìkankan ò lè ká, ọ̀run kó sì jìbọ̀ ọ́.
Àmín.
Ṣùgbọ́n ìparun dé lórí Lizzy o, ó dàrú.
Ó dàárọ̀ mà. Ẹ ṣé gan ni.
Thank you, ma. Olúwa sọ agbára dọ̀tun o. Kò lè gbọ́ láíláí, sister mi Lizzy máa gbọ́ kẹ̀.
Ọ̀rọ̀ rèé o. Ọ̀rọ̀ Ọlọ́run ló jáde yìí o. Ọ̀rọ̀ rèé o.
Bẹ́ẹ̀ ni, sister mi, Sister Ṣọlá. Ẹ mọ̀ pé mo ti máa ń sọ, mo ní even gbogbo àwọn tó ń ṣe tó wà nínú group ẹ̀.
Ọlọ́run rèé o.
Ah, ah, gbogbo nǹkan tó ń ṣe nínú group yẹn ni máa ń rí. Kò sí nǹkan kan tó ń ṣe tí mo kì í rí. Mo mọ̀ pé wọn like ẹ̀ rárá. Wọ́n kàn, Ọlọ́run kàn yàn wọ́n tì láti ti pa ni.
Ọ̀rọ̀ Ọlọ́run rèé o.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ ló gbà nílà o.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Ọ̀rọ̀ ni màmá wa yìí sọ yìí o. Fẹ́ni tó bá ní ìmísí Ọlọ́run nínú, á mọ̀ wípé ọ̀rọ̀ tí màmá wa yìí sọ yìí,
Ọ̀rọ̀ ńlá.
àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Àmọ́ tọ́lọ́run bá jẹ́ tọ́lọ́run bá lọ́ máa gbọ́.
+1 682 241.
This one call. Hello.
Hello.
Good evening, ma. You are welcome to this program, Alojo FM Online. Ẹ káalẹ́ ma.
Good evening, Mr. Ẹ káalẹ́ sà.
You welcome, ma.
Ẹ ṣé gan.
Yes, ma.
Ẹ ṣé gan. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, mo fẹ́ dá sétò.
Yes, ma. Okay, ma. À ń gbọ́ yín, ma.
Ẹ jọ̀ọ́. Kí lẹ rí sà?
À ń gbọ́ yín, ma.
Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ méjì ni mo ti bá yín sọ méjèèjì. Ó jáde, ó come to pass. Ẹ lè má rántí mi, ṣùgbọ́n mo rántí yín dáadáa, mo lè rántí gbogbo ọ̀rọ̀ tí mo sọ nípa àwọn tó fẹ́ pa yín àti ọ̀rọ̀ kan tá a sọ tá a fẹ́ sọ ní afẹ́fẹ́ yìí ní. Ṣé ẹ rí ọ̀rọ̀ Lizzy? Ẹ má wò ó pé ó ń ya wèrè tàbí ó ń ṣe bí kinní kan kinní kan. Lizzy, ó ní terrible heart. Lizzy is a terrible person. Ọ̀rọ̀ tí school yẹn, èmi ò tiẹ̀ mọ̀ pé òótọ́ ni màmá yẹn sọ, ẹni yẹn sọ. Ọ̀rọ̀ school yẹn, èmi ò tiẹ̀ mọ̀ pé Ìkòròdú ni. Mi ò dẹ̀ mọ̀ pé wọ́n gbé iṣẹ́ kan fún yín. Àwọn tó fẹ́ ṣe jàǹbá fún school yẹn wọ́n pọ̀. Ẹ má fi ọ̀rọ̀ Lizzy ṣeré. Gbogbo ohun tó ń sọ lẹ́yìn, irọ́ pátápátá.
Bẹ́ẹ̀ni, irọ́ ni o.
Irọ́ ni nà.
Irọ́ ni o.
Kò sí ọ̀rọ̀ òtítọ́.
Ìyẹn náà ń pè ní pé èèyàn fẹ́ jẹ̀ sínú òtítọ́ funfun jáde.
Mo lè dá orúkọ èèyàn méjì lórí afẹ́fẹ́ yìí tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ fún èmi tí Lizzy ń lò. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi Ọlọ́run ọba, mo fi ànábì, mo fi bẹ̀ yín. Ẹ má fi ọ̀rọ̀ Lizzy ṣeré.
Ṣiṣẹ́ fún yẹn ẹ̀dẹ̀ fàwọn ọlọ́pàá lọ.
Kò sí eré lọ́rọ̀ Lizzy is a bitter soul. Oní ìkorò ni gbogbo ayé Lizzy, ìkorò ló bá dé. Ó dẹ̀ máa korò yẹn pa ẹ̀. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Àlùjó, Mr. Àlùjó, ẹ má fi ọ̀rọ̀ Lizzy ṣeré. Mi ò like láti máa pè lórí show. Mò ń wọ̀nà àwọn èèyàn torí gbogbo ọ̀rọ̀ tí Lizzy ń ṣe, gbogbo nǹkan tí Lizzy ń ṣe, àtẹ̀wọ́ mi báyìí ló wà. Mo lè mọ àwọn burúkú tó ń lò, àwọn low life bí òun gangan gan kò lò. Lizzy is going to get wotowoto very soon. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ má fi ọ̀rọ̀ Lizzy ṣeré, nípa Ọlọ́run bá bẹ̀yìn. Àwọn ọmọ tó wà ń school, mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí lórí, ó máa kidnap àwọn nǹkan, is good as that. Torí ẹ̀ lẹ ṣe rí bí gbé Ọ̀ká fọ́ ni.
Ó lè ṣe o. Ó lè ṣe o.
Woman yẹn tètè sọ̀rọ̀ síta ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún màmá yẹn nìyẹn.
Wọ́n á lọ kidnap àwọn ọmọ láti bà wọn lórúkọ jẹ́.
Torí tó gbé Ábà fún yín. Ẹ̀sọ́ náà ọba bẹ̀ yín.
Ṣógun láyé ni.
Ẹ má sọ̀rọ̀ Lizzy ṣeré rárá rárá. Ẹ̀sọ́ náà ọba bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé sà.
Ok ma. Ẹ ṣé Ẹ ṣé gan ni ma.
Ẹ take care.
Ẹ gbọ́rọ̀ tí ìyá wa yìí tún sọ.
Ọ̀rọ̀ gidi ni o.
Ẹ gbọ́rọ̀ tí ìyá wa yìí tún sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan tálùjọ ń sọ na lie na lie. Ṣáwọn ìyá wa tó pè yìí,
Ó tọ́ ni o.
ṣé na lie na lie náà ni?
Tó bá lọ kidnap ọmọ, kò sí bí ìyá yẹn ṣe lówó tó lóòótọ́. Ó tẹ̀ kọ́kọ́ máa bà á lórúkọ jẹ́ ná. Àwọn èèyàn á kọ́ ọmọ kúrò school yẹn. Ah,
Ṣé na lie na lie náà ni?
Kò wá sí nǹkan gidi lórí títí ẹ̀ àfi ronú ìkà.
Admin, ẹ̀yin lẹ jẹ́ kó fún one star o. Àwọn èèyàn fẹ́ fún one star, nǹkan tẹ́ set síbẹ̀ 5,000 ló ń gbé wá o.
Kán tètè gbé kúrò ńlẹ̀, kán gbé Lizzy kúrò ńlẹ̀.
And it's not possible to be supporting person with ₦5,000, 5,000 star at once. It's not done. Ọwọ́ admin wa ló wà, àwọn admin wa ní ìfẹ́ jẹ́ ká gba star. Hello.
Hello. Ẹ káàárọ̀ o. Ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀ mà. Ẹ káalẹ́ mà.
Àlùjọ FM.
Mà.
A máa kó ètò o. A fẹ́ dá sétò ni o.
Kí ló wá le tó yìí báyìí?
À ń gbọ́ yín mà.
Àlùjọ.
À ń gbọ́ yín mà.
Àlùjọ.
Mà.
Ṣé ẹ ń gbọ́ bí mo ṣe ń pè yín?
À ń gbọ́ náà.
Mo ń gbọ́ yín mà.
Inú mi ń dùn pé gbogbo ọmọ Nàìjíríà ló ń gbóhùn mi. Ẹ̀ ń fọ́ láǹdì mi o.
Ok mà.
Àlùjọ.
Kí ni mo ṣe mà?
Ìkòròdú aṣàlẹ̀ jẹ̀jẹ̀. Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́.
Mà.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́.
Mà.
Ó dẹ̀ ń jẹ́ kí Lizzy máa halẹ̀ mọ́ ẹ. Ní Kòròdú, ọmọ Kòròdú. Àbátúnjọ ìṣọmọ Kòròdú ni.
Ọmọ Kòròdú ọ̀gá ni mí.
Ìkòròdú ọ̀gá lèmi wà ni mo ti ń sọ̀rọ̀. Ọmọ Kòròdú ọ̀gá kankan. Ó lè rí ọmọ ẹni kankan tó wá láti ibì kankan tó lè halẹ̀ mọ́ ọmọ Kòròdú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́.
Iṣẹ́ ẹyọ kan tó ló máa lọ report Lizzy nínú Kòròdú yìí. Ọmọ ègùn for that matter. Àlùjọ, má jẹ́ kí Lizzy halẹ̀ mọ́ ẹ o.
Ok mà.
Ó gbọ́.
Ok mà.
Gbogbo tó ń lọ ní lọ bí tó lọ ń fẹ́ lọ bí tó lọ. Tó o bá fẹ́ lò ó gidi ni, o ò ní lọ bẹ́ẹ̀ nípa.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ẹ̀ náà fi ń ṣe gbogbo fún mi orí.
Ah, ẹ jọ̀ọ́ máa bá mi sọ̀rọ̀ sókè.
Network ìyá
Ní ẹ̀ ò máa sọ̀rọ̀ rárá, mo fẹ́ kẹ́ tún ọ̀rọ̀ wọ̀nyẹn, fẹ́ kẹ́ sọ́kàn èèyàn gbọ́ dáadáa ni. Ẹ jẹ́ kí n pè yín padà.